Hello everyone, welcome to Toyeen Talks. Òòṣà ti jáde fún Abike Jagaban. Ó jáde lánàá náà, but ó lóun ò ní dákẹ́sẹ̀. Ó láwọn ti jọ ti ẹsẹ̀ kan bọnú trouser kan náà. So ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí Òòṣà ní fún Abike Jagaban. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Fẹ́ máa fọ̀rọ̀ bò ó mọ́lẹ̀, kò ní bá mi dáa fún ẹ lẹ́ǹkan sí, ó máa ṣòfò ni, ayé ò ní dà wo lórí burúkú ọmọ àbí ìpàbẹ́ má ṣàǹfààní ọmọ òfò. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ máa ń dùn mọ́ ẹ lẹ́nu. Ẹ mo ti gba tèmi, mo ti gba kámú, mo gba tèmi, ṣùgbọ́n wọ olórí burúkú ayérádà nìyẹn, wàá máa fọwọ́ bo títí ẹ mọ́lẹ̀, wàá máa pẹ́pẹ́, wàá máa ṣorí burúkú. Ìwọ onídọ̀tí aláyé jíjá aláyé jóná, má ṣàǹfààní aláyé jẹrà, olùṣe onífùrọ̀ jẹrà, oníkúrú náà ń dì, olórí burúkú ọmọ. Wàá máa sọ mo tiẹ̀ gbọ́ kò possible. Olórí burúkú, ṣé Chelsea ló ń gbé ni àbí Central London? Wọ́n ló ń san £18,000, bóyá náírà ló fẹ́ sọ. Olóṣì, èló náà ń sanwó ní owó ilé ní Ọ̀kíndìn? Èló gan ni ilé tó London tó wọ́n jù gan, ó pọ̀ jù gan. Tó bá máa rí àwọn ilé West End gan, ó pọ̀ jù. Ẹ mọ àwọn ilé celeb tó máa pẹ́pẹ́ gidi, wọ́n san ju £5,000 lọ tó bá tó bẹ́ẹ̀ gan. Olórí burúkú, máa gbére ẹ̀ga fáwọn olòṣì tó ń tẹ̀lé ẹ́. Àwọn bí àlẹ́rọ̀ ló lè máa gbére ẹ̀ga fún £18,000. Ó fẹ́ kú ni àbò fẹ́ yé ló ní wọ́n hẹ́ẹ̀ ní lóṣù? Ṣé wọ́n hẹ́ẹ̀ ní owó ni? Àtòbò jẹun ni wọ́n náà. Olòṣì, ìwọ tó ń fi Chinese rice sí £3.50 gba pátá tiẹ̀, òun ni wọ́n fẹ́ máa sanwó 18,000 lóṣù. Èló ló ẹ̀ ní? Gbogbo nǹkan tó nílé ayé ò tó £18,000 ìyẹn tó bá ní tó bẹ́ẹ̀ ni. Owó tó ń gbà lọ́wọ́ ìjọba, owó disable tó ń gbà bẹ́ẹ̀ mi, mo gbé ẹ lọ sign up fún disability allowance. Àbó ti gbàgbé ní Chelmsford? Èmi mo gbé ẹ lọ́nà. Ó gbàgbé, ìgbàgbé ṣe ẹ́. Ó lò ṣì wèrè bá mọ̀pá sínú boot mi nígbà tó ó dé job center ibi tó ti fẹ́ lọ sign up. Èmi Àṣàkẹ́, mo dúró tì tán ni. Ibi tó ti fẹ́ lọ sign up, wèrè bá mú ó mọ̀ pàánù kínní, ó bá ń tiro rìn arọ kése. Olòṣì, olórí ibú ọmọ, má ṣàǹfààní, kò ní bá mi yẹ bó ṣe ń fọ́ yẹn. Àwọn followers, àwọn arìndìn tọpọlọ wọn ti dí, tójú wọn ti dí, àwọn ló lè máa fọ́nbù fún. Olórí burúkú, ó wà lórí disability allowance, gbèrè ń fọ́, ó lọ ń fọ́. Tó bá bí ẹ̀dá ìwọ ò ṣe lọ ṣe tax declaration? Wọn ò tí ì bí ẹ kú. Ìwọ̀n ẹ̀ ní £18,000 ni ó wá ń san rent £18,000 nílé wo? Olòṣì lọmọgẹ́ yìí ọlọ fọ́ǹbù ló máa pa ẹ́. Ó máa fọ́ǹbù débi pé àwọn tó yẹ kó ṣe ẹ́ lóore gan, wọ́n á rò pé oníjọ àwọn lọ, wọ́n máa sá fún ẹ ni. Ibi táyé ẹ bàjẹ́ dé, ibi táyé ẹ polúkúmuṣu dé nìyẹn. Nǹkan tó mọ̀ nìyẹn. Olòṣì aláyé ta kókó, má ṣàǹfààní ọmọ òfò, kò ní bá mi dáa fún ẹ. From January to December, kò ní yẹ ẹ́. Olórí burúkú, ìwọ táyé ò dáa, táyé ò mú anybody. Àwọn paparazzo orí ibú lórí Facebook, àwọn tó ń mọ̀ ẹ́ nì, àwa mú ẹ dáadáa. Mo gbọ́ pọ́n ló fún mi ní £200, kò ní bá mi dáa fún ẹ. Mo máa ń sọ, máa tuntun sọ. Ọ̀nkóríọlá, Àbẹ̀fẹ́ àti Bitters, àwọn mẹ́ta náà fún mi lówó nínú group yẹn tí mo ever gbà nǹkan lọ́wọ́ wọn. Wọ́n fún mi ní owó cash. Àwọn mẹ́ta tán fún mi lówó nínú group yẹn nìyẹn. Ọ̀nkú Oríọlá, mo tún sọ, Bitters àti Àbẹ̀fẹ́. Àbó ti gbàgbé ijọ́ tí yóò jẹ́ ọmọdún ní £200? Máa rán ẹ létí. Ìwọ gbàgbé, ó jẹ́ ọmọdún ní Ọlámídé, ó jẹ́ ní £200 inú kitchen ẹ, ibi tó ti ń embarrass ẹ, tó ti béèrè owó lọ́wọ́ ẹ, inú kitchen ẹ, orí Santander account mi mo ti transfer owó yẹn fún £200. Ṣó dánwó mi padà fún mi ni? Àti mo wá ní mò ń lọ Nàìjíríà, ó transfer £200 fún mi. Mo gbowó mi padà. Owó tó jẹ mí ni mo gbà padà lọ́wọ́ ẹ̀. Olùṣì.
Èmi tèmi fún inú account mi, mo ti transfer ẹ̀ fún. Mo rò pé ó ya wèrè. Màá rán ẹ létí, mi ò jẹ́ lówó, mi ò jèrè ẹ. Ayé ò ní jèrè, ọ̀run ò ní jèrè ẹ. Olórí burúkú ló wá yà. Cyber anything kò sórun wájú adájọ́ èní lè ní jẹ́. Ẹ mọ̀ pé mi kì í ṣe violence. Ó ti dé nìyẹn, ó ti ṣí finally ní autostrada ni mo wà. Ó mú àlè, a máa parọ́. Ṣebí script tó ń fún àwọn olórí burúkú ènìyàn tó máa ná ń dáwó, wọ́n pọ́nwó fún ìyá òun. Mo jẹ́ ń gbèsè rí ni, èmi ń náwó ni. Mi ì rí ìjọ́ tẹ ẹni kan dáwó nu group òfò tẹ kó jọ yẹn tí èmi Àṣàkẹ́ òkè ń kówó sílẹ̀. Ẹ dárúkọ ọjọ́ náà, màá tún coordinate àwọn èèyàn kan dáwó ni. Ìwọ dáwó rí ni? Ìwọ fi owó ẹ̀, ó tọwọ́ bọ̀ àpò ẹ̀, ó fi ṣe ẹnìkankan láàánú rí? O ò ṣe é rí nígbèésí ayé ibi tó ní àwọn dé nìyẹn. Olórí burúkú, ó jẹ gbèsè títí, ó jẹ gbèsè irun, wọ́n tún di irun sọ́mọ ẹ lórí, ó tún jẹ gbèsè ẹ. Ọjà tó ń tà òun ló tún fi ń replace irun tó ṣe sẹ́lẹ̀dá ọmọ ẹ. Ò rí páyé ẹ ti bàjẹ́, ayé ẹ ta. Ẹ máa máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà ni, ẹ máa máa ṣe orí ibú yín ni. Wàá máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà, ó máa máa paparazzi nǹkan ni. Àwa mú ẹ tán. Aláyé ta kókó, má ṣàǹfààní ọmọ òfò. Kí ló ti gbé ṣe lórí Facebook? Inú àwọn olórí burúkú tẹjọ ń kóra yín kiri, mélòó nù wọn ló empower nù team ẹ? Mo máa ń sọ statement kan, ó ní girl kan tó máa ń blog gangba yẹn báyẹn fún un, kinní kan, Àbíkẹ́ lòun náà ń jẹ́. Ọmọ yẹn ní accident, ó pe Àbíkẹ́ báyìí, ó block ọmọ yẹn off ni. You're a wicked human being. Àwọn tó ọmọ ẹ náà mọ ẹ, wọ́n mú ẹ from afar, wọ́n mú ẹ from behind the camera, wọn ò mú ẹ tán ni. Tó bá jẹ́ pọ́n mú ẹ tán ni, ẹni tó ń sá fún ni ẹ. Ìkà ni ẹ, ìkà ni ẹ, kẹ́ni má ní ẹ̀dá ni ẹ. Kẹ́ni má ní ẹ̀dá òun ni ẹ. Torí ẹ̀ ló lè ó ò ṣe lè lọ fà, ó ò lè lọ fà, ó máa máa fà á báyìí, kò ní tó gàrá ni. Kò séèyàn bá ti robi sí ẹ, ìwọ ló máa ń ṣe kéńtà èèyàn, ìwọ ló máa ń robi síyàn, ìwọ ló máa ń fẹnu ṣátà àwọn èèyàn àwọn. Torí ẹ̀ ṣé kí n ṣe ní group jẹ́ ó pọ̀ fún ìyàwó Aris.
Ẹ tún fi period dókòlù tó wà.
Wọ́n fi period dowére ní. Mo ti àdìẹ Dorcas dọ́ọ̀dọ̀.
Á bá mi dá fún ẹ.
For be here now. 5 years yẹn.
Ìbú Ẹ ń pẹ́ni tó máa bàjá ní. Ṣé Gbé báìbù ẹ̀ dé ni.
Ẹ ó wá seriously.
Sọjí máa gbé báìbù dé ni, ó máa preach fún gbogbo wa ní bó ṣe wà ní.
Ebe rí bó ṣe ń.
Ex mi ní gold 50 million o, ẹ má ṣeré, stop playing.
Ilé ìlú òyìnbó ni kó lọ máa gbé bẹ̀, kó kúrò lé lọ ṣúlà. Ilé tó gbà olórí burúkú.
Ah ah. Àbí?
Òfò àfi bí sólóore. Àwọn akọ́là bá tiẹ̀ jẹ́ kó record.
Ó mà sún mi o.
Gbà tó ní respect tó ní ẹni àtijú fún.
Aláìní tìjú. No, the girl is sick. Kò yé ẹni, Dorcas, she is sick.
Mo máa ṣe analysis show yẹn. Mo máa gbé show yẹn padà wá. There is nothing inside my
Ó kàn ń kó, ó kàn ó mọ̀ pé ó ń cut in between. Ó mọ nǹkan tó ṣe because ó mọ̀ pé òun ń record.
Case ìyá àbèjì tá à ń ṣe lọ o.
Ó mọ̀ pé òun ń record, so wọ́n á ń sọ̀rọ̀ sí wọn lẹ́nu, ó ń ṣe àǹtí aláǹtí lòun ò fẹ́ wàhálà, ó kàn sọ yẹ́ yẹ́ yẹ́. Èmi tí mo lọ̀rọ̀ mo kánà.
Because ní wọ́n sì ní kọ́lé ló ń sọ̀rọ̀.
Olùsí ẹ fún wa ń star, ẹ fún wa ń star. Ah, àwa mẹ́rin wà lórí call. Ah, nílùú yìí, ẹ fi star dá wa lọ́lá kó dá o. Ẹ fún wa ń star díẹ̀, ẹ ṣe, ẹ round it up, ẹ round it up. Just over 1,000 stars ló kù.
Ṣépè fáwọn ọmọ ẹ̀. Ìpè ló máa pa
Orí show yìí lọ, ó ń wo show yìí bó ṣe wà yẹn, gbogbo fóònù tó máa tò kalẹ̀ bó ṣe wà yìí kí àdé ló ṣe show lọ́wọ́ àyíkí àdé ṣe show lọ́wọ́,
Kí ni? Oh.
Olórí burúkú, ó máa ṣe ṣó o. Ọmọ, oh God, why tó ṣe dárúkọ yẹn? Olùṣọ́ ọlọ́run gungun aláyé jẹ ìfún ẹ ti jẹrà. Mo gbọ́jú Bọ́lá Ọlábọ̀dé, thank you, thank you, thank you, thank you. Lèbè sórí mo ti fi gbèsè ayé ẹ̀ pa star lẹ́nu orí ń sìn.
Don't deviate, don't deviate.
Mo fi gba star. Àyìnkẹ́, báwo máa fi yẹn lẹ̀.
Lọ́wọ́ supporter.
Irrelevant non-living things ni, irrelevant motherfucker nìyẹn. Godwin, Godwin, thank you, I appreciate.
Wẹ́ni kúnra nìyẹn.
Ìwọ orí dúró. Bọ́ sí gbangba kájọ lèlè, bọ́ sí gbangba kájọ.
Ó dà. Ọmọnìkẹ́ Amúbíẹ̀yá, thank you very much for the stars.
Bọ́ sí gbangba kájọ.
I appreciate, I appreciate. Thank you.
Fi òun jàjà torí ẹ̀ la máa fi padà kó fa.
Ẹ̀yin ẹ fìyẹn lẹ̀, kò tí ì kàn kó lọ sí ọlọ́run gúngún jìráàfù, wọ́n sì máa pè é, kò ìkùn ẹ o, ọ̀rọ̀ ìtí ìkùn ẹ, ọ̀rọ̀ ìkùn ẹ rárá.
Wọ́n sì máa pè yí kò tí.
Àyìnkẹ́, a máa pè é, kò tí ìkùn ẹ rárá. Thank you. Ah, Ọmọládé lèmi wá gba yìí, pàdí mi, pàdí mi ti ṣe normal. Wọn ní ẹ́sàbọ̀dù ti wà ń ta, ìyá ṣe náà tó màmá ti wà ń ta.
They actually think wípé òun á ṣe gbogbo nǹkan tó ń ṣe fún everybody. Wọ́n á lè jẹ lọ, wọn ò ní sọ̀rọ̀ padà, òun ò ní gba return.
Kò ní kò possible, kò possible.
Like, do you really think people will just keep quiet and be watching?
And be watching you? You can't do that.
Like, I don't understand
Tọ́n bá dá ẹ lóhùn, wọ́n ń wù ẹni kó máa ṣeré ẹnu, wọ́n ń wo orí burúkú tí gbogbo yín ń ṣe ni. Já lọ wọ ẹ́sàbọ̀dù jàre, jẹ́ ń gbẹ́ ẹ́sàbọ̀dù sùn.
Ẹni tó bá kọ́kọ́ jó ìran ló máa ń wò gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni, eégún tó kọjú lọ̀rọ̀ ẹ̀.
Ó wọ́n bí fẹ́ ṣe ń dùn lójoojúmọ́, ìwà àti ìgbín àgbà. Ìwà àti tẹ̀ ń bọ́ síta tẹ̀ ń ṣe ṣó. Ó mọ̀ ni tó gbàgbé ni.
Onú.
Gbàgbé ṣe ẹ̀ náà lè dé.
Èmi respond sí yẹn, mo ní kò tí kàn sẹ́. Respond to Àyìnkẹ́ that what ẹni táyé ẹ̀ ti jó, olòṣì onínú jẹrà, ìfun ẹ̀ ti jẹrà, ṣé yẹn lè máa dá lóhùn?
Gbogbo ìjọ máa gbọ́mọ sí
Kò ní yẹ yín lẹ́yọ kọ̀ọ̀kan.
Tọ́ọ̀ bá kó fún ẹ, wọn ò ní ṣe oríire láyé.
Gara.
Èmi ò ráyè gbogbo yẹn.
Wọnú, ó yá, over, já carry ẹ̀ over.
Ó máa jẹ́ tìkàtìkà bọ́ síta
Àṣàkẹ́ lẹ́mọ̀ lẹ́mọ̀ lẹ́mọ̀, jẹ́ ká carry ẹ̀ over.
Carry over.
Fi anybody tó bá láyà ẹni kò wọ̀ ó ṣá ilé ti yá mi.
Ilé ya, may go house, ó dàbọ̀. Ẹ ṣé, thank you for calling.
Láyà kó wá wọ̀ ni.
Kò jù bẹ́ẹ̀ lọ, wọn kì í sọ fún yàn.
Dànù gbogbo ire o.
Ó dàárọ̀. All right, guys, thank you very much for joining. Èmi ní tiyín tòótọ́, Òòṣà Makanaki. Òòṣà náà ń pè. Thank you all for the stars. Gbogbo ẹ̀yin tẹ́ fún mi stars, I appreciate it. And I will see you again. Ó kù èlò ló kù yẹn, 9,100. Ó sì kù díẹ̀, but kò ní meaning. I'm around there up later. Thank you very much. Much appreciated. I love you. Lebe àtijọ́ wọ ṣòkòtò kan náà, èmi àti ẹ̀ egi one on one. Ẹ blọ́ọ̀gì àsùn yìí, ṣùgbọ́n èmi àti ẹ̀mí ní fiẹ́lẹ̀ wá fẹ́ kú. Jáde ṣe ṣó fún mi, jẹ́ ká tètè bẹ̀rẹ̀. Jẹ́ kí gbogbo ẹ̀ tètè bẹ̀rẹ̀ nísinsìnyí. Good night, guys.